Fathia Balogun àti Saheed nígbà kan jọ wà dáadáa, wọ́n máa ń yaṣẹ́. Ó wá jẹ́ eré àlẹ́ mi, mo wá fẹ́ drive jáde. Bí Fathia ṣe wá sáré kí mi nù, "Ah, bàbá ọkọ mi, ẹ ra sà, ẹ ra sà." Níbo ni? "Ah, à ń yaṣẹ́ ládùúgbò yìí nẹ̀yìn náà wà náà fíìmù yìí o." Mo ní, "Ìyá Khalid, tó bá ṣe pẹ́lú mi ni màá fún lépè ni." Ah, ó ní Mo ní, ó ní kí ló dé sà?
Ẹ ṣe pèlè.
Mo ní, "Ah, ṣé bẹ́ẹ̀ mi ṣe ń pè wọ́?"
Bàbá, ẹ ṣe pèlè.
Ẹ bá mo ní, ṣé bẹ́ẹ̀ mi ṣe ń pè wọ àtọkù ẹnu ṣiṣẹ́? Ọ̀sá bá mi ṣiṣẹ́, ọkọ ẹ̀ náà bá mi ṣiṣẹ́. Tẹ́ bá fẹ́ pè mí, ẹ pè mí dáadáa bí èèyàn ṣe pè yẹn.
Ẹ wá rí mi ládùúgbò, ẹ fẹ́ ná ọwọ́ mi lórí ìkọ́.
Àmọ́ nídìí iṣẹ́ tíátà, kò tí ń jẹ́ ọ̀gá, ọ̀gá Bello tí ìjọ̀gá.
Ẹ wọ́n mọ̀ dá nǹkan mi lẹ.
Èyí ṣe nǹkan míì.
Ọ̀gá Bello lẹ jẹ́ ni.
Ọ̀gá ọ̀gá wọn, ọ̀gá ni mo jẹ́ fún wọn. Nígbà tẹ́mi ti ń dá tíátà lẹ̀ wo 19 tí mo ti ń sọ yẹn, ẹ tí ì lè pè wọ́n ní ọ̀gá.
Jídé Kòsọ́kọ́ ńkọ́?
Jídé Kòsọ́kọ́ àná ń bẹ ọ́n kọ́ tíátà lọ́dọ̀ ọ̀gá wọn ní Mùsìn.
Èyí sì ọ̀gá.
Mo ti dọ̀gá. Kálukú ló mọ ìgbà tó ti bẹ̀rẹ̀.
Ọ̀rọ̀ balẹ̀.
Àlàdé Arómirẹ́, ó bá wa lẹ́nu ẹ̀. Ìṣègbè ló kọ́kọ́ sí fídíò náà ní Paul Ògúntọ́lá ń lé bàbá èmi tí mo má Àlàdé Arómirẹ́ wá sí tíátà rẹ̀, torí kì í ṣe oní tíátà tẹ́lẹ̀.